Tada, tada. Hi guys, welcome to SMC with Arewa. This is going to be a very quick show. This is going to be a very quick show. Thank you once again, guys, for joining me. Àwọn ex olórí, mò ń bọ̀, mi ò tí dé o. Mò ń bọ̀, mi ò tí dé. So we both know that was it yesterday or the day before yesterday? Toyin Ajeyemi, ìyẹn Worldbest, she premiere her movie Ijakumo, and it was huge, very huge. At least this year alone, Toyin has premiere movie this year alone, at least movie that she owns, blockbusters this year alone. I think it will be like three or before now. Not all those kwen kwen movie, oh, big movies. I think it will be three or this will be the fourth one, or if I'm not mistaken. And they are big, big movies. And we know since Toyin even married Kolawole, everything has been going smoothly for her. Nígbà míì, that marriage that you have might what is tying your destiny down o. See better marriage téèyàn wọ̀ tí gbogbo nǹkan dẹ̀ ń da féèyàn. Back to the amebo. We come hear, we know that before, the relationship between Toyin Abraham and Wumi Toriola, they were close pal. Those years when Toyin was still married to Adeniyi. But suddenly, nobody knows what happened. Suddenly, when Seyi Edun started sleeping with the ex-husband of Toyin Abraham, ìyẹn Adeniyi Johnson, Wumi Toriola became friends with Seyi Edun against Toyin Abraham. Remember all those shading when they were shading Toyin and when they were doing this, when they were doing that, at the end of the day, Wumi Toriola supported Seyi Edun against Toyin Abraham. They now said now that with the way, Wumi Toriola and Toyin Abraham, they were close at the time. They were really, really close at the time. They now said Wumi Toriola is allegedly regretting, picking side in a fight that has nothing to do with her on a very good day. That if she has not actually, pick a side, if she has actually been with Toyin, shebi all this big, big movie that Toyin is producing, shebi Toyin will be featuring her in those big movies. And if she had actually stick with Toyin, if she has, stick with Toyin, things would have gone better for her than where she is. Wait, when last did you see Wumi Toriola in blockbuster? She has never done any blockbuster movie anyway. But then I said she's regretting, inheriting somebody's enemy as her enemy. And the somebody enemy that she inherited was actually a friend of hers before. Was a friend of hers before. Only God knows what happened between Toyin and Wumi Toriola, that Wumi Toriola decided to be supporting Seyi Edun against Toyin Abraham that you've known before you know Seyi Edun. Now, at the end of the day, look at how things is going for Toyin Abraham now. At least, they now say she was crying. No, they say Wumi Toriola is crying and regretting inheriting somebody's enemy. They say she's regretting picking a side in that fight. They say she's regretting, sabotaging her friendship with Toyin Abraham. That if she had not done all that, at least all this big, big movie that Toyin is producing, Toyin will definitely be featuring her. We will even give her lead roles in those movies. And then she too, she would have gone past where she is today. They say Wumi Toriola is regretting o. Bá a ṣe rí àmẹ̀bọ yẹn gbọ́ nìyẹn o. Wọ́n ṣàní pé Wumi Toriola o, nítorí pé ló ń gbèjà Seyi Edun against Tóyìn lọ́jọ́ kìíní àná. Wọ́n ní nísìnyí pé ó ti bẹ̀rẹ̀ sí ní regret pé ah, kádẹ̀ ní pé òun ò lọ dá síjà tí ò kan òun yìí o, òun ò lọ ṣe gbá o, òun ò lọ ṣe gbá o. Gbogbo bí nǹkan ṣe ń da fún Tóyìn, gbogbo àwọn big big movie tí Tóyìn produce, ṣèbí kò bá fóun náà ní lead role play bẹ́ẹ̀, ṣèbí òun náà kò bá feature òun nínú àwọn movie yẹn, ṣèbí ká ní òun tiẹ̀ bá, instead of supporting Seyi Edun, ká ní pé Tóyìn lòun stick pẹ̀lú ni, at least Bí Tóyìn ṣe ń gòkè tó ń gòkè yìí, òun náà, work wise ni o, I'm talking about in their work o, ìyẹn nínú iṣẹ́ tí wọ́n ń ṣe, nínú eré ìtàgé tí wọ́n ń ṣe o, ní pé ká ní pé òun ti stick pẹ̀lú Tóyìn ni, torí wọ́n sọ wípé Tóyìn gan pẹ̀lú àwọn tó fa Wùmí Toríọlá sínú movie, pé ká ní pé ó ti stick pẹ̀lú Tóyìn ni. You know the way Mercy Johnson, I mean the way Mercy Aigbe brought Nkechi Blessing into the movie world, that the same thing was Toyin and Wunmi, that ká ní pé Wunmi ti rọra faramọ́ Tóyìn ni, ṣèbí òun náà kò bá ti gòkè ju bó ṣe wà tẹ́lẹ̀ yìí lọ nínú movie, ní pé ká ní gbogbo àwọn movie tí Tóyìn produce yẹn náà, ṣèbí kò bá lo Wùmí nínú àwọn movie yẹn. Ṣùgbọ́n ó lọ gbèjà Ṣèyí Ẹdùn, ó lọ ń stick, ó lọ ń shade Tóyìn against Ṣèyí Ẹdùn, ó lọ ń support Ṣèyí Ẹdùn, ìyẹn tó ń bá ọkọ Tóyìn sùn, ó lọ ń support Ṣèyí Ẹdùn against Tóyìn. Wọ́n fi Tóyìn ṣe yẹ̀yẹ́, wọ́n fi ṣe gbogbo ẹ̀. Ẹ wá wo bí ọ̀rọ̀ Tóyìn, ẹ wá wo bó ṣe já sí ayọ̀, tó já sí oríire lénìí fún báyìí o. Ẹ wá bí gbogbo nǹkan ṣe ń da, tó ń bọ́ sínú ayọ̀, ń bọ́ sínú ayọ̀ fún Tóyìn. Ẹ wá wo bó ṣe ń gòkè nínú yí ẹ̀kan. Ẹ wá dúró movie tí Tóyìn produce, àwọn blockbuster, àwọn movie ńláńlá ńláńlá ńláńlá, àwọn movie ńláńlá, àwọn endorsement lóríṣiríṣi ńláńlá tó ní kìmí ńlẹ̀. Ẹ wá wo bí gbogbo nǹkan ṣe ń da fún Tóyìn. Wọ́n wá sọ pé ká ní pé Tóyìn tóun ti rọra mọ̀, kóun tó mọ Ṣèyí lòun ni òun jókòó tì, tóun ò lọ inherit enemy ò ní enemy, ṣe bí nǹkan ọba ti dájú bóun ṣe wà fóun tẹ́lẹ̀ lọ. Wọ́n ṣàní Wùmí Toríọlá pé èèyàn kan tó súnmọ́ ló ní bó ṣe ń feel nìyẹn o. Ẹ̀yin èèyàn, ẹ bá wa dá sí o. Inheriting somebody enemy as your enemy.
AC Africana Foods is back again, this time with an amazing discount packages. They call this one Seasons Flash Sale. It's in form of a food hamper then that you can use as a gift, end of the year gift for your people down in Nigeria or any part of the world. They have different packages. Like this is the one of 40,000 naira. It contains yam flour, Ijebu gari, ofada rice, coconut oil, suya, lots of things. And there's another one of 60,000 naira that have a lot of things involved. Ewa going crayfish, red palm oil, bleached palm oil, different types of spices, red pepper, lebu, gari jebu, plantain flour, amala. There's another one of 75,000 naira. This is this one, they call this one the gold basket. It contains a lot of varieties of food items. They will package it, and you can, for those of you in diaspora, you can pay them and you can give them wherever you want them to deliver it in Nigeria or even over there, any part of the world. They can deliver it any part of the world. They have branches all over the world, but especially the ones in diaspora. This is a very good gift to give your people down in Nigeria this end of the year. This is ẹ̀yin tẹ́ máa like ẹ máa gift èèyàn ní hamper at the end of the year. This is a perfect hamper for you to gift someone. Kò sẹ́ni tẹ́ máa gbé eléyìí fún tí kò ní fi àdúrà ránṣẹ́ sí yín, because everybody know that food items in Nigeria right now is on the high side, and you know the struggle is real in Nigeria. So you give someone this one, honestly, they will appreciate it to the moon. It is a perfect gift for someone for this end of the year. So you can reach out to them now and order yours. Their Nigeria number is +2349020225804. You can reach them on their WhatsApp as well. You can call them on their WhatsApp and you can leave a message also.